Aláròye máa wí o.
Bobrisky ní bíi ẹgbẹ̀rún 2.5 ẹlẹ́wọ̀n ni mo bọ́ nígbà tí mo fi wà lọ́gbà ẹ̀wọ̀n. Ó jọ pé ojú ọmọ jayéjayé nni Idris Okunleye, ẹni táwọn èèyàn mọ̀ sí Bobrisky, tó nífẹ̀ẹ́ láti máa múra bíi obìnrin ní rí mẹ́wàá lọ́gbà ẹ̀wọ̀n tó lọ láìpẹ́ yìí. Ojoojúmọ́ ló fi ń ṣàlàyé lọ́lọ́kan-ò-jọ̀kan ohun tó ṣẹlẹ̀ sí i lọ́gbà ẹ̀wọ̀n àtohun tóun náà ṣe fáwọn aráàlú báyìí. Lára àwọn ohun tó sọ tó jẹ́ kàyééfì ni pé ó ní ó lé lẹ́gbẹ̀rún 2.5 àwọn ẹlẹ́wọ̀n tóun fowó ara òun ra oúnjẹ fún fún odidi oṣù 6 tóun lò níbẹ̀. Ọjọ́ Àìkú Sannde ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 2024 yìí ní Bobrisky sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ pé ipò tí mo bá àwọn ẹlẹ́wọ̀n nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri tí mo wà kò dáa tó rárá, ọkàn mi bàjẹ́ gidigidi ni, ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run lò mí láti ṣètọ́jú wọn lọ́nà kékeré tágbára mi ká. Ó kéré tán mo bọ́ àwọn ẹlẹ́wọ̀n tó lé lẹ́gbẹ̀rún 2.5 lójoojúmọ́ lásìkò tí mo fi wà lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún. Lójú-ẹsẹ̀ tí mo ti débẹ̀ ni mo ti ní kí wọ́n lọ́ọ́ ra màálùú márùn-ún, àpò ìrẹsì 10, apẹ̀rẹ̀ ata márùn-ún, bó ṣe ń tán là ń lọ́ọ́ ra òmíràn sí i. Gbogbo ohun tí mo ṣe pátápátá lásìkò tí mo fi wà lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri ló dùn mọ́ mi nínú. Mo dúpẹ́ pé èmi náà lò lára owó mi fi ṣètọ́jú àwọn ẹlẹ́wọ̀n gbogbo. Bẹ́ ò bá gbàgbé, oṣù kẹrin ọdún yìí ni wọ́n ju Bobrisky sẹ́wọ̀n oṣù 6. EFCC ẹ̀ka tìpínlẹ̀ Èkó ló fẹ̀sùn kàn án pé ó ń ṣe owó náírà ilé wa báṣubàṣu níta gbangba. Ọjọ́ 5 oṣù kẹjọ ọdún yìí ló jáde lọ́gbà ẹ̀wọ̀n náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.